Ìgbésí ayé àwọn ènìyàn wa nígbà ayé Buhari, kó tó tẹ̀ tó di pé Buhari gbéjọba lẹ̀, kí lẹ lè sọ nípa ayé Buhari, daddy?
Ah, mi lè sọ dáadáa nípa ayé Buhari o. Kò sí dáadáa tí mo lè sọ nígbà ayé Buhari. Ẹ bí ó dàbí mo rí bí ẹni pé ó wu Ọlọ́run láti fìyà jẹ wá. Tẹ́ bá rántí pé ńgbà Buhari kọ́kọ́ wá láyé ológun, ẹ wo àdánwò tó bá wa nílẹ̀ Yorùbá àti kí n sọ pé nílẹ̀ Nàìjíríà generally. Ẹ wo gbogbo nǹkan kókókókókó ìgbà náà lọ́hùn, ẹ wo ìyà tó jẹ wá lọ́hùn ní ọdún yẹn lọ́hùn. Ṣùgbọ́n a kì í pẹ́ gbàgbé ọ̀rọ̀, tàbí kí n sọ pé ìyà wa, nítorí pé kò tíì tán la tún fi la ojú wa. Èmi náà pẹ̀lú àwọn tó dìbò fún, la tún fi la ojú wa lẹ̀ pé ah, kí ẹni tó fìyà àkọ́kọ́ jẹ wá kó tún wá fìyà kejì jẹ wá. Ṣùgbọ́n gbàálẹ̀ kíní, gbàálẹ̀ kejì, ṣe nǹkan tójú ò bá fọ́ ràbọ̀ràbọ̀ ọba. Buhari ti kó ràbàràbà bá wa ní ilẹ̀ Nàìjíríà. Àwọn ṣé àwọn ẹ̀mí tó kú, àwọn ẹ̀mí tó ṣòfò nígbà yẹn ní ká sọ ni, àbí àwọn òbí wa tí àwọn ìran tiẹ̀
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ bá mi share program yẹn, share program yìí kíákíá kíákíá. Mo fẹ́ rọ́wọ́ yín, ẹ gbé rìnrìn àjò.
Àbí àwọn ìran wa, àwọn ìyá wa, àwọn ìyàwó wa, àwọn àbúrò wa lóbìnrin tí àwọn ọmọ mọ̀lẹ́bí tiẹ̀ tí wọ́n ń terrorize, tí wọ́n ń bá ní àjọṣepọ̀ lóko, tí wọ́n ń bá ní àjọṣepọ̀, tí wọ́n ń jí gbé, tí ó jẹ́ pé wọ́n ó jí wa gbé tán, àwa látún máa bẹ̀bẹ̀, àwa la máa táǹsì ara wa ní iye tá a san fún wọn. Ṣé yẹn ni ká sọ ni, àbí ẹkún àti òṣè tí wọ́n kàn déédéé lọ fi ẹran jẹ oko èèyàn, tí wọ́n ó dẹ̀ pa ẹni tí wọ́n lọ fi ẹran jẹ oko èèyàn síbẹ̀? Ẹ dẹ̀ mọ̀ pé ẹni yẹn, gbogbo ohun tó ní láyé ló fi ṣiṣẹ́ oko yẹn. Kì í wá tún ṣe pé ẹ tó wá dá ẹ̀mí ẹ̀ sí pé òkè bẹ́ẹ̀ bá tiẹ̀ bá lé ayé ẹ̀ jẹ́ lọ́dún eléyìí o, tó bá dọdún tí ń bọ̀, bóyá ó sì tún lè rí nǹkan ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n pa á síbẹ̀ ni. Ṣé rí, ẹ má jẹ́ ká máa rántí ayé Buhari yẹn mọ́. Ọlọ́run Lédùmarè kó má jẹ́ ká rírú ayé yẹn mọ́ láéláé.
Ẹ ṣeun daddy mi. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, daddy mi. Ibi tí mo wá ń lọ leléyìí sà. Nígbà tí Buhari parí ìjọba, tí Tinubu wá sọ pé ah, tí ẹ kọ̀ déédéé rí i pé Tinubu jáde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo pé ah, òun náà fẹ́ gbé àpótí ìdìbò sáà, kí ló kọ́kọ́ wá sọ́kàn yín ńgbà tẹ́ rí i pé ah, ọmọ Yorùbá ló gbé kínní yìí, Nàìjíríà yìí tó tútù gbé? Kí làwọn nǹkan tó wá sí ọkàn yín? Torí pé mo rí fídíò kan sà tí mo máa play fídíò yẹn fún yín kẹ́ tó dá mi lóhùn ìbéèrè yìí. Mo níbi tí inú bàbá wa kan dùn dé lórí pé Tinubu fẹ́ gbé àpótí. Èmi náà wá béèrè èròǹgbà yín. Bàbá wa èdìdì jáde, ìyẹn ìkan lára àgbà òṣèré ilẹ̀ Yorùbá náà ni, ìkan lára àgbà òṣèré ni. Wọ́n pe bàbá wa yẹn ní Jídé Kòsọ́kọ́. Ó sọ̀rọ̀ nínú fídíò yìí nígbà tí, torí ẹ wo gbogbo ìpayín keke àti ìyà, gbogbo nǹkan tẹ́ ẹ dárúkọ nígbà ayé Buhari. So ńgbà tí wọ́n sọ pé ah, ọmọ olódò dẹ o, òun ló.
Yorùbá Nation.
Jídé Kòsọ́kọ́ sọ
I appreciate you.
níbi tínú wọn dùn dé.
Nítorí wípé akin tó bá mọ̀ jà tí kò bá mọ̀ sá.
Ẹ ṣe. Ṣe
Ẹ daddy, ẹ gbọ́ fídíò yẹn, ẹ gbọ́ fídíò yẹn, Jídé, bàbá Jídé Kòsọ́kọ́ sọ̀rọ̀.
Irú wọn máa ń bá Àmọ́ lénìí, ìgbà ẹyọ kan ṣoṣo ni mo fẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ.
Yorùbá Nation, I appreciate you. Nítorí wípé akin tó bá mọ̀jà tí kò bá mọ̀ sá, irú wọn máa ń bá kí ibòmíì lọ ni. Àmọ́ lénìí, ìpè ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ sọ. Ṣe rí àpò ogun, àpò Yorùbá Nation tẹ gbé kọ́ ẹ́, ìdí tá a máa fi padà síbẹ̀, ó ṣeé ṣe kó má wáyé, nítorí wípé bàbá wa kójú òṣùwọ̀n, bàbá wa máa ṣe gbogbo ohun tá a fẹ́, ojú òde ní tiwa, ire lójú ọjọ́. Ẹ wo, ẹ lọ fọ.
Bàbá, tẹ́ bá gbọ́ nǹkan tí bàbá Jídé Kòsọ́kọ́ sọ ń bí nígbà tí wọ́n ń ṣe campaign, nígbà tá a ṣe bọ́ lọ́wọ́ Tinubu, lọ́wọ́ Buhari, Tí bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu gbé àpótí, bàbá wa yìí jáde síta gbangba, torí ṣe mọ̀ pé nígbà yẹn, pẹ̀lú gbogbo wàhálà tẹ sọ̀rọ̀ ẹ̀ yìí, mi rò pé Afẹ́nifẹ́re kọ́kọ́ dìde ńgbà yẹn tó sọ̀rọ̀ àbí tí wọ́n jà lórí pé kí pé ìyà yìí ti pọ̀ jù.
Buhari.
Ṣùgbọ́n bàbá wo olóyè ọmọ Adéyẹmọ àti bàbá Professor Banji Akíntóyè àti èmi tẹ́ ń wò yìí, gbogbo wa jọ jáde àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ní pariwo tá à ń ṣe rally, ṣe gbogbo nǹkan, ṣe everything. Bàbá yìí ní láti jáde ńgbà yẹn pé àkáṣìṣe sùúrù, ká gbé Yorùbá Nation kọ́ná, pé gbogbo nǹkan o, bàbá Tinubu máa ṣe. Bàbá, kí ni èròǹgbà yín náà nígbà tí ẹ rí i pé bàbá wa Tinubu wọ́n fẹ́ gbé àpótí ìdìbò láti díje sí Nàìjíríà? Kí làwọn èrò yín?
Àkọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kó tó di pé aṣíwájú gbé àpótí, mi ò nígbàgbọ́ pé ó yẹ ká ní president kan tí ó so gbogbo Nàìjíríà papọ̀ mọ́ kó tó di pé wọ́n gbé àpótí. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà yẹn, ìgbà tí àwa onítíátà máa ń rówó jù nìyẹn, because
Ìgbà tẹ̀yìn onítíátà máa rówó jù nìyẹn.
Bẹ́ẹ̀ ni, because wọ́n mọ̀ wípé a ní ojú àti kérò jọ. So tán bá ti lò wá tán, tán bá ti lò wá tán, wọ́n á kàn dump wa. But àwa náà ti wò ó pé ṣebí àṣà tiẹ̀ sì rí nǹkan kan díẹ̀ gbà lọ́wọ́ wọn, yóò tó wá ṣe nǹkan kan. Àsìkò yẹn tó yẹ kí èmi ò rò bẹ́ẹ̀ yẹn, èmi ò tẹ̀lé àwọn yòókù mi. Èrò ọkàn tèmi ni wípé ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé dání ńgbà yẹn yóò wá sí ìmúṣẹ, pé kò ní sí election kankan ní Nàìjíríà mọ́. That was my mind. Ìgbà tí ó wá di wípé ìyá Onítìrí bà gbogbo nǹkan jẹ́ ní December yẹn, tí mo wá rí i pé iwájú ò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà, bá a ṣe wà yìí, mo rí wípé a ní àwa òun ṣológun, a dẹ̀ gbé àpótí jàgídíjàgan bá a ṣe ẹ̀hónú wa là ń fi hàn pé a fẹ́ nǹkan báyìí. So a ní nǹkan kan tá a fi lè tákù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ rí wípé election, primary election wọn ó ti súnmọ́. Tán bá dẹ̀ ti ṣe primary election yẹn, election ló kù. Mo wá rí lọ́kàn ara mi wípé ok, èèyàn mẹ́ta ló jáde tí wọ́n fẹ́ du ipò olórí orílẹ̀-èdè yìí. Mo rí wípé ọmọ Ìgbò kan jáde, mo rí wípé ọmọ Yorùbá kan jáde, mo rí wípé ọmọ Fúlàní kan jáde. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, Nàìjíríà ò bá ti sú wa tí kì í bá ṣe wípé ìyà táwọn Fúlàní fi ń jẹ wá, tí wọ́n tó ń fi hàn wá báyìí, àti ìpinnu wọn láti gba gbogbo ohun tó jẹ́ nǹkan ní wa lọ́wọ́ wa kó di tiwọn. Nǹkan tó mú wa gangan gangan tá a fi ń decide pé a fẹ́ ṣe pọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́ nìyẹn. Mo wá rí ẹnìkan tó tún wá jẹ́ Fúlàní tó wà lára àwọn mẹ́ta tó ń du ipò yẹn, tí mo dẹ̀ mọ̀ pé òun náà ní weight tó ti ṣe vice president lórílẹ̀‐èdè yìí rí. Sówó láàní òní ni àbí kí láàní kò ní? Mo mọ̀ pé ṣùgbọ́n kò ní reputation tó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So mò ń rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bíi number one, mò ń rò ń bíi number two, mò ń rí Òbí gẹ́gẹ́ bíi number three lọ́kàn mi gẹ́gẹ́ bíi ẹni tó máa ń ronú. So ìgbà tí mo wá rí bẹ́ẹ̀ yẹn, mo wá wò pé ha, jádàwó ò ní dé báyìí, torí gbogbo ìgbà yẹn mo rí pé àwọn èèyàn ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lóríṣiríṣi. Mo ń sọ fáwọn èèyàn pé ẹ má jẹ́ Abú yẹn mọ́, ẹ má jẹ́ Abú aṣíwájú mọ́. Èébú oríṣiríṣi ni wọ́n máa bú èmi náà. Àwọn kan tiẹ̀ ń ṣépè lé mi, wọ́n ń ṣépè lọ́mọ mi bọ́. Mo mọ̀ pé ẹ̀mí téèyàn ò fún ni èèyàn ò lè gbá gbogbo èpè yẹn, kò ní mínì sí mi, àfi tó bá jẹ́ pé mo hùwà èpè ló kù, torí pé n gbowó lọ́wọ́ ẹnìkankan kí n tó wá darapọ̀ mọ́ Yorùbá Nation. N dẹ̀ ti torí ẹnìkankan, wàláì tàláì tí mọ́bí láì làsíláwà, mi ò ti torí ẹnìkankan wá darapọ̀. Mo ti torí ọjọ́ iwájú àwọn ọmọ mi, pé bí mo ṣe fẹ́ kọjọ́ iwájú wọn ó rí nígbà táwa bá lọ tán, kọ́ mọ̀ jẹ́ pé àwọn náà ó tún Continue láti máa jẹ ìyà ẹ níbi táwa jẹ dé, tí ó dẹ̀ máa increase sí lọ ni. So mo wá rò lẹ́gbẹ̀ẹ́ ara mi wípé, ok, tí Aṣíwájú Bọ́lá Ahmed táwọn èèyàn ń pariwo, ó ń tọ̀ ara, ó ń yàgbẹ́ ara, ó ti fẹ́ kú, ó ti fẹ́ ṣe nǹkan kan, tó dẹ̀ jẹ́ pé àwa Yorùbá la bá níbẹ̀. Mi ì gbọ́ káwọn ọmọ Ìgbò sọ bẹ́ẹ̀ sí ọmọ tiwọn, mi ì gbọ́ káwọn Fúlàní, Haúsá Fúlàní ó sọ bẹ́ẹ̀ sí ọmọ tiwọn. Mo wá rí wípé, ok, ó túmọ̀ sí wípé tí àwa bá ti fi ọ̀rọ̀ tiwa, tá a bá ti fi pa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán, automatically àwọn Fúlàní tá a ti torí ẹ̀ sọ pé àṣẹ Nàìjíríà mọ́, ọmọ wọn ni ó wọlé, torí pé mo rí pé mo mọ̀ lọ́kàn ara mi pé paper weight ni ẹnì kẹta wọn ní. Wọn kankan ń pariwo lásán ni lójú mi, torí mo mọ̀ pé wọn ò lérò ó níbi tí wọ́n tẹ wọ́n ti múlẹ̀. So now, ìyẹn ni mo fi wá jáde pé àwọn èèyàn wa, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, báyìí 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 báyìí. Mo ṣe explanation yìí náà, ó tó bí fídíò mẹ́ta tí mo fi ṣe pé à ẹ jẹ́ ká tẹ̀lé ọmọ wa. Mo ní ọmọ wa ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Wọn àwọn kan sì ń fi mí ṣe ẹ̀yẹ́ ẹ̀ dọ́là dọ́là, ọmọ yìí ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ yìí ò ní ṣe. Ṣùgbọ́n èrò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹnu wọn ni wọ́n fi ń sọ. Mi lè ní wọn tó bá wù ká ẹlẹ́nu náà ló lè fẹnu ẹ̀ sọ. So èmi kàn ń ṣe tèmi lọ. Ìpín gbogbo ayé, àwọn èèyàn ń follow mi rẹpẹtẹ. Mo ti wọ 5,000 plus follower ńgbà yẹn. Àwọn èèyàn ń follow mi rẹpẹtẹ. Mo tó ń wà ní almost 3,000 nígbà táwọn èèyàn ti já lọ. Then èmi ń bá tèmi lọ bí mo ṣe ń bá lọ. Bíbá lọ mi kì í ṣe pé nítorí pé mo ní ìdí nǹkan kan lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n mo mọ̀ wípé struggle mi yìí, the only person tí mo máa lè ṣe tí mi ò ní ní ìyọnu lórí ṣíṣe rẹ̀, òun nìkan ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo tèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ lénìí, tó bá jẹ́ wípé Àtíkù ló wà lórí oyè, wọn bí yàláyà mi re, àìdá kan ti pa mí tàbí kan ti gbé mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ò ní jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed ó lè pa wá. Nígbà táwọn kan tiẹ̀ jáde nílẹ̀ Haúsá tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ kí sọ́jà wá gbàjọba, wọ́n á gbé wọn dòní o. Àbí èèyàn mélòó ẹgbẹ́ kó ti kó sínú ọgbà ẹ̀wọ̀n sí? No, kò gbé wọn. Tó fi wá jẹ́ pé àwọn ọmọ tí àwa mọ̀lẹ́bí tí àwa tá a jẹ́ bàbá ẹ̀, tá a jẹ́ ìyá ẹ̀, tá a jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tá a jẹ́ àbúrò ẹ̀, tá a jọ ọmọ ẹ̀, tó wá jẹ́ pé àwa ní òwà kọjú oró sí, mo mọ̀ yẹn pé ìyẹn ò ní wáyé. So ilé mi fi fèsì tí mò ń sọ. Ẹ dẹ̀ rí pé ẹ rí mi kí n tẹ̀lé wọn dé níbì kan rí. Gbogbo ohun tèmi ń ṣe, mò ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì mi. Now, tó bá wá jẹ́ wípé n tí mò ń ṣe náà, mo kàn ń ṣe nítorí owó ni, at least gbogbo kálukú náà ló mọ iye irú position tó yẹ kí n wà sí. Mi ò associate pẹ̀lú ẹnìkankan nínú àwọn big big kinní yẹn. Mo kàn ń ṣe tèmi lọ ni, torí pé mo mọ̀ pé mò ń ṣe tèmi, mò ń rí ní pé tèmi tí mò ń ṣe yẹn, mò ń ṣe nítorí ọjọ́ ọ̀la mi, so that màá lè láǹfààní àti sohunkóhun. So nǹkan tó fa ìgbà yẹn nìyẹn tí mo fi ń sọ, bí mo fi pòwe, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tẹ́ ẹ bá wà wò ó dáadáa náà sìn, ẹ rí wípé ká kọ́kọ́ wo àwọn èèyàn nígbà tí Aṣíwájú débẹ̀.
Bàbá Ọláìyá lọ sí etí odò, tó ṣí ara ẹ̀ sí òò, tó bọ́ra ẹ̀, bọ́ pátá, bọ́ gbogbo ẹ̀ o. Iṣẹ́ owó tiẹ̀ lòun náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni. No, ṣẹ́rí kálukú bí báwa méjì ṣe wà ní orí láìfì, táwọn èèyàn bíi mẹ́fà bá kún wa, tá a jẹ́ mẹ́jọ, tẹ́nìkan bá wọlé tó bá fọ́ gbogbo wa létí pàápàá, eight different reaction lẹ máa rí.
Bẹ́ẹ̀ ni, daddy.
N tó bá wá sí mind tèmi láti ṣe ni màá ṣe. N tó wá sí mind tiyín láti ṣe kò dẹ̀ ní papọ̀. Ẹ̀hẹ́n. So èyí tí mò ń sọ ń sìn, èyí tó concern tèmi, tó jẹ́ tèmi gangan gangan, tí mo believe pé mo need láti sọ fáwọn èèyàn, mo need láti jẹ́ káwọn èèyàn ó mọ̀ pé kì í ṣe pórí mi dàrú o, kì í dẹ̀ ṣe pé mo gbọ́kànlé pé owó kan ni mo fẹ́ rí lọ́dọ̀ owó olóṣèlú, ṣùgbọ́n mo believe pé at least tí ẹni yẹn bá débẹ̀, àkọ́kọ́, àwọn èèyàn tiwa náà ó wà nípò.
Ẹ ṣeun, daddy.
Lénìí, mi ò lẹ́nì kankan nípò bó ti wulẹ̀ ó kéré mọ́, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó ní èèyàn nípò, Ká tiẹ̀ ní àwọn náà ò ṣe dáadáa, because gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ kán ṣe fún wọn ò ṣe fún wọn, ṣùgbọ́n wọ́n á sá ṣe fún mọ̀lẹ́bí wọn. Gbogbo tí mọ̀lẹ́bí wọn bá dẹ̀ ń rí yẹn náà, àwọn nìkan kọ́ ni wọ́n dáná, àwọn mọ̀lẹ́bí yẹn wọn yẹn náà máa lọ́rẹ̀ẹ́ táwọn náà máa fà mọ́ra. So ìyẹn, ẹ wá wo gbogbo àwọn èèyàn, gbogbo kò tá a dé rí nílẹ̀ Yorùbá nínú ìjọba orílẹ̀-èdè, gbogbo ẹ̀ la wà lónìí. So mo ń sọ fáwọn èèyàn pé bẹ́ẹ̀ bá ṣe ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tàbí ẹ bá ṣe tàbá bá ṣe ń kọ àwọn nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, bẹ́ẹ̀ náà ni ká máa kọ́ fún àwọn mínísítà tí wọ́n yàn yẹn, bẹ́ẹ̀ ni ká máa kọ́ fún àwọn member House of Rep, member House of Senate, bẹ́ẹ̀ ni ká máa kọ́ fún àwọn governor wa, torí pé olórí yẹn nìkan la máa máa bú. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àdánwò tó ń bá wa lọ́wọ́lọ́wọ́ in our respective states. Ṣé aṣíwájú ní ó tún bá wa ṣe state yẹn? So ẹ n tèmi sá enjoy nínú ìjọba yìí ni wípé mo rí i pé bàbá mi ló ń ṣèjọba, ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀tọ́ ọmọ ènìyàn wà, kò ní gbé mi nítorí ẹ̀tọ́ ọmọ ènìyàn tí mò ń ṣe. That is all reason of my following him nìyẹn. Tẹ́ bá dẹ̀ wá wò dáadáa, ẹ rí i pé ìgbà tán bá ṣe nǹkan tó dáa ń sìn, ìgbà tán ṣe nǹkan tó dáa àwọn kan sẹ́yìn, mo ti yìn wọ́n gan, irú local government autonomy yẹn, irú àwọn tax, ọ̀rọ̀ tax tí wọ́n fẹ́ gbà lókè ọya yẹn ṣe, torí pé wọ́n rí pé, torí mo rí pé nǹkan yẹn àti àkúkú tí ìpín Nàìjíríà ọ̀hún tó dáàbọ̀ wá tí ìpín Nàìjíríà ọ̀hún, sáwọn nìkan, táwọn kan náà ní òtò mọ́ wá dá èrè ẹ̀ jẹ ni tó pé mo wá, inú mi wá dùn pé ó tiẹ̀ ti ń kan àwọn èèyàn wa kan, bó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò ronú, àwọn náà ò fa ẹnìkankan lọ́wọ́ sókè. Ọlọ́run dẹ̀ máa dáa fún kálukú wọn. Gbogbo wọn tó bá ti wà nípò tó fi lè ran ọmọ làkejì ẹ lọ tó ò ṣe òun, àwọn náà ti mọ̀ pé gbogbo táwọn kó jọ yẹn kò ní kì í dalẹ̀, kì í ṣèpè mi ìgbẹ́ nìkankan ṣèpè bọ́. Téèyàn bá kó ọ̀rọ̀ jọ tó gbogbo ohun tó tí gbogbo owó ti táyé ti Kẹ́hìndé tí ìwọ nìkan dáa kó jọ, tó wàá fi ṣe nǹkan kan fún àwọn èèyàn gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé à, èmi náà mo ti yàtọ̀ sí bí mo ṣe rí lánàá o, ó tó jẹ́ pé ìdílé rẹ nìkan náà ní sọ ara ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń mú aburú ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn. Kì í yé wa ni, kì í yé wa ni. A kàn mọ̀ pé àkàlápátá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ní Nàìjíríà ń sìn, tẹ́ ẹ bá kànlẹ̀kùn lé wọn báyìí, wọ́n ó súré mú ọmọ wọn lọ lé nítorí Ọlọ́run ti fi àwọn ọmọ tí àwọn kan máa náwó lé lórí ọjọ́ kú wọn, Ọlọ́run ti fi gbé sí wọn lọ́rùn nígbà tí wọn ò náwó yẹn síbi tó yẹ kán ná sí. Láwọn ọmọ tí ò ṣeé gbé hàn, téèyàn gbọ́dọ̀ bá nínú ilé wọn, tẹ́ ẹ bá ti tẹ ríǹgì pọ́n, wọn ò súré lọ gbé pamọ́ nínú yàrá wọn, ó tilẹ̀kùn mọ́. So ilé ayé yìí lẹ̀san wà. Babangida tó jẹ́ pé gbogbo owó Nàìjíríà ló fẹ́ẹ́ jẹ tán sórí iná ni, ṣe bó rí iṣẹ́ àná, wheelchair náà ló wà, orí wheelchair ló wà. So téèyàn bá ṣe dáadáa, yóò rí dáadáa. Ẹni tó bá ṣaburú, téèyàn bá ṣe déédéé, Ọlọ́run máa ràn yàn lọ́wọ́. Ṣùgbọ́n téèyàn bá fi déédéé lẹ̀ tí ò ṣe tó, ó kú ọkọ̀ lọ́hùn.
Ẹ ṣeun bàbá mi. Ah, bàbá, mo gbà fún yín nítorí pé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tí ó mórí wú. Èmi dẹ̀ gbà ó, àwọn èèyàn lè máa sọ̀rọ̀, wọ́n lè máa ṣe o, ṣùgbọ́n èmi gbà wípé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ káàárọ̀ oòjíire sà. Tinútinú ni mo fi sọ, pẹ̀lú bí mo ṣe rí yín, pẹ̀lú bí mo ṣe rí bẹ́ẹ̀ ṣe gbé ìgbésẹ̀. Ẹ̀ ṣe bí bàbá Jídé Kòsọ́kọ́ nìyẹn. Bàbá ní ká gbé Yorùbá Nation, ká gbé kọ́ pé ó ṣeé ṣe ká má débẹ̀ mọ́ rárá rárá rárá. Ṣùgbọ́n lọ́jọ́ tòní bàbá, tẹ bá kọ́kọ́ wo ìbéèrè tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò yìí, mo ní ipò wo ni ilẹ̀ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ rí i pé the first question tí mo kọ́ béèrè lọ́wọ́ yín nìyẹn bàbá.
Bẹ́ẹ̀ni.
Ipò wo ni ilẹ̀ Yorùbá wà? Báwo lẹ ṣe rí ilẹ̀ Yorùbá sí? Ẹ dẹ̀ sọ̀rọ̀ pé ẹ́ẹ̀ lọ́wọ́ báyìí o, ilẹ̀ Yorùbá ò dáa rárá rárá. Ìyà
Inú ìyọnu ní ilẹ̀ Yorùbá wà báyìí, inú ìyọnu.
inú Ìyọnu nílẹ̀ Yorùbá wà. So ó ní tó fi eléyìí tó fi wá hàn sẹ́yìn bàbá wa ń sìn wípé àtọmọ wa o, ọmọ wa ṣe o, ọmọ wa ò ṣe o, ará àta ṣe o, ará àta ò ṣe o. Dádì mi, ẹ̀yin náà ó ti hàn gbangba báyìí pé nǹkan kan ò lè mí pẹ́kẹ́ ní Nàìjíríà yẹn.
Brother mi, Brother mi.
Yes sir.
Mo sọ̀rọ̀ kan ní orí kinní láì nígbà kan.
Èmi náà regret ọ̀rọ̀ tí mo sọ. Mò ń bẹ mo tún ó àsìkò tí mo fi tú bá ó pọ̀. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ yẹn fẹ́yìn, mi ò fi sọ̀rọ̀ mọ́. Mo sọ ń gbà yẹn pé pẹ̀lú tí mo rí sìn o, ó dá mi lójú pé tọ́lọ́run bá wá ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà láṣepapọ̀ báyìí, wọn lè láṣeyọrí, torí àwọn tó ń fà sílẹ̀ pọ̀ ju àwọn tó ń gbé sókè lọ. Kò sí bí wọ́n ṣe lè lágbára tó tó bá lọ́ọ́ fẹ́ gbé Nàìjíríà yìí sókè. Àdánwò ti wà lórílẹ̀‐èdè yìí. Àwọn kan ń wa gold. Nítorí gold tí wọ́n ń wà, òun ni Boko Haram fi ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n mú mi.
Ó ah, daddy mi, ẹ mú mi, ẹ mú mi. Gbogbo èèyàn ló dunnú pé ọmọ wa débẹ̀, á túlẹ̀ Yorùbá ṣe, á ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ tòní báyìí, ẹni ilẹ̀ Yorùbá wà ní ìnira.
Ṣùgbọ́n Wọ́n ti fi ibi tó lè dé mọ́, wọ́n ti ṣe kó tó débẹ̀. Ibi tó lè mọ́, wọ́n ti ṣe. Àwọn tí ó fún lọ́rùn, wọ́n ti àwọn náà fi tì í lọ́tùn lósì. So ẹ rí i pé ọwọ́ àwọn nǹkan kéékèèké tó ṣe yẹn náà, ah, ṣe bẹ́ẹ̀ ebi gbogbo yín náà lẹ rí táwọn ọmọ kéékèèké ń tán, káwọn ọmọ kéékèèké jọ nílẹ̀ Haúsá tí wọ́n sọ pé àwọn ń fẹ́ sójà, àwọn fẹ́ kí sójà wàá gbàjọba.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ ó mì ń pé ara ni wọ́n nítorí àwọn little little adjustment tó ṣe yẹn, ara ni wọ́n. Ara ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀yin dẹ̀ ti ṣe times 20 ẹ̀ sáwa àti torí ẹ̀ kú, torí pé àwa nígbàgbọ́ nínú pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Àwa nígbàgbọ́ wípé government ò ní fún wa lówó tí wọ́n bá ti lè create conducive environment fún wa láti ṣiṣẹ́, tíná wà, tómi wà, tí títì dáadáa wà, pé àní ìdí wọn mọ́ jù bẹ́ẹ̀ lọ, pé àwa á máa struggle fún bá ṣe jẹ, bá ṣe mu. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọn lọ́hùn-ún, lọ́dọ̀ wọn lọ́hùn-ún, wọn bẹ́ lọ́hùn oríire kankan fáwọn ọmọ wọn. Ẹ̀ àwọn fúnra wọn ni wọn ò fi abọ́ lé wọn lọ́wọ́. Wọ́n rí iléèwé lílọ gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́, gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́. Èèyàn ò dẹ̀ ní débì kan nílé ayé yìí láì kàwé. Gbogbo situation tó o bá wà, tó bá jẹ́ pé o kàwé, wàá you will be more, you will be times 10 more than that, tó bá jẹ́ pé o kàwé. So wọ́n ti ìwé yẹn, wọ́n ti sọ di nǹkan míì bọ́. Wọ́n ń tàn wá jẹ, àwa ni wọ́n ń tàn án jẹ. Kì í ṣe wípé so wọ́n fi ẹ̀sìn yẹn, ẹ̀sìn, torí ẹ̀sìn náà fi sọ ìwé di nǹkan míì o. Ẹ̀sìn yẹn náà kọ́ ni wọ́n dẹ̀ gbé lọ́wọ́, wọ́n ń tàn wá jẹ ni. Ní tí wọ́n gbé lọ́wọ́ ni pé a sáré nǹkan kan tá a gbọ́dọ̀ kọ́kọ́ fi dè wọ́n ná, tá a fi lè rí wọn mú. Òun lẹ̀sìn tí wọ́n gbé wá. So mùsùlùmí ni mí. Ẹ̀sìn mùsùlùmí ń ló kó ọmọ Yorùbá sí ìyọnu jù láyé. Ẹ̀sìn tèmi gangan gangan ń ló kó àwọn ọmọ Yorùbá sínú ìpayín keke jù, torí wípé àwa láàfọ́ọ̀sì ọmọ ìyá wa. Ok, nígbà tí n bá ní ọmọ èmi ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá tó bí mi, irú orí burúkú wo ló tó bẹ́ẹ̀ yẹn? Ẹ dákun, kí là ń wá? N gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ìyá mi, n gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá mi. So gbogbo irú àwọn nǹkan tí wọ́n introduce sí wa, táwa ń believe pé ẹ̀sìn nìyẹn, ẹ̀sìn kọ́. Wọ́n fẹ́ kó wa ní papámọ́ra tán kó tó di wípé wọ́n wá ṣe nǹkan fẹ́ ṣe ni. Ní tí wọ́n dẹ̀ fẹ́ ṣe òun náà ni pé wọ́n ń kó ẹran tí wọ́n wá sí ọ̀dọ̀ tiwa láti wá jẹ. Kò sí koríko òhù nílùú tiwọn ni. Kí ni wọ́n fi tọ́jú àwọn ẹran yẹn dàgbà kí wọ́n tó máa kó wa wá sílẹ̀ Yorùbá? Now, wọ́n wá ń kó wọn láti máa wá jẹ oko tiwa so that àwa lè depend lórí nǹkan ọ̀gbìn tiwọn. Ṣé ẹ mọ̀ pé ńlẹ̀ Yorùbá, téèyàn bá wà lójú fèrèsé lókè, téèyàn bá wà lójú window lókè, tí ọba ju ata sílẹ̀ ń ta báyìí, tójò bá rọ̀ ọjọ́ kejì, tó bá dijọ́ kẹta báyìí, ata yẹn ó ti wù.
Ó máa wù.
Kò síbi tẹ́ ẹ gbìn nǹkan sí ńlẹ̀ Yorùbá tí ò ti wù. Irrigation làwọn fi ń ṣe tiwọn, irrigation. Àwọn ni wọ́n á ṣẹ̀ wá omi mọ́ lórí àwọn nǹkan yẹn. Àwọn làwa tó wá depend lé lórí. The best iṣu lọ́jà anywhere ńlẹ̀ Yorùbá lè ní, iṣu Àbújá ni. Iṣu Àbújá là á mọ̀ pé tí ò bá jẹ́ àwọn ará òkè Ògùn tí wọ́n tiẹ̀ tó ń gbin iṣu díẹ̀, Bó tilẹ̀ jẹ́ pé àwọn ará Òkè Ògùn yẹn náà ni àwọn tá a wí yìí síjú síjù, tí wọ́n ń jí gbé, tí wọ́n ń pa, tí wọ́n ń fi ẹran wọn jẹ oko wọn.
Wọ́n ń dà láàmú.
So nǹkan èrò kan wọn náà ni pé nígbà táwa ò bá dáko mọ́, a lè rí láì lórí n táwọn ń kó wá fún wa. Irú èmi, mo dáko dáadáa lọ́dún yìí, bí ń dẹ̀ ṣe máa dá lọ nìyẹn. Mi ò dẹ̀ dáko pé mo fẹ́ ta nǹkan, mo dáko pé a máa lè rí nǹkan jẹ ni. So tèmi bá dá, tẹ̀yìn bá dá, nígbà tí ò bá sí pé ẹnìkan fẹ́ gbà rà lọ́wọ́ ẹnìkan, kí ló ṣe agbówó lé? So àwa nìkan, àwa la nídìí láti la ojú ara wa báyìí, ká ti rí wípé ọ̀rọ̀ Nàìjíríà so wá pọ̀ kò lè mú wa débì kankan mọ́. Òun lèmi ṣe ń ké sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé gbogbo agbára tí wọ́n bá ní, mọ̀mọ́ pé kò easy fún wọn, àwọn nìkan ò lè dá ṣe. Wọ́n ní ìdí support gbogbo àwọn house láti ṣe. Ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ará bíi ti fi fèrú gbàbùkún lọ́wọ́ wa, wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn pọ̀ jù wá lọ ní gbogbo house. So ṣùgbọ́n Ọlọ́run ti wá ṣe ń sìn àwọn tí wọ́n ń fèpè mọ́ra wọn, àwa Haúsá Fúlàní, Haúsá Fúlàní, kálukú ti ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì sìn, kálukú ti kó ẹ̀kọ́ rẹ̀ dání. Àwọn Haúsá náà ti ń pariwo ń sìn pé àwọn fẹ́ lọ. Mi ò gbọ́ rí, ẹnu last year yìí ló bẹ̀rẹ̀ tí Haúsá gbọ́mọ wípé àwọn Fúlàní ń fìyà jẹ àwọn ni. Ẹ lè délé Haúsá ní ìsìn, gbogbo ohun tí jẹ́ ọba, apart from ibi tó jẹ́ Christian places o, gbogbo ohun tí jẹ́ ọba láyé, Fúlàní ni wọ́n. Gbogbo ohun tí jẹ́ gómìnà, Fúlàní ni wọ́n. Gbogbo ohun tó ń jẹ́ member House of Assembly, Fúlàní ni wọ́n. Gbogbo ohun tó ń jẹ́ chairman local government, Fúlàní ni wọ́n. Gbogbo Fúlàní tó sì wà ní north kò tó 20%. So ẹ wá mú àwọn 80%, wọ́n dè wọ́n lọ́wọ́ báyìí, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, kódà wọ́n tó fi nǹkan há wọn lẹ́nu kí wọ́n má lè pariwo. So n tán fẹ́ ṣe fáwa náà nìyẹn. Atẹ́gùn sì ti fẹ́ báyìí, àti rí fùrọ̀ adìẹ. Èmi kàn máa bẹ àwa Yorùbá ni wípé ìfọwọ́sowọ́pọ̀ wa ń sìn la need. This is not the time tá a máa búra wa. This is not the time tá a máa bára wa jà. Nsìn à ń wá total autonomy kan fún wa ní Yorùbá region. Àwa kan náà tó ń sọ wípé òkè bí Yorùbá region ọba lè bọ́ ṣiṣẹ́ àbí kìnìún ọba lè bọ́ ṣiṣẹ́, ẹ fún wa ní regional. Àwa àwọn yẹn ń wò pé ok, tó bá tiẹ̀ rí, tó bá jẹ́ region ni bàbá yìí tiẹ̀ lè struggle kó fún wa, tá bá ti rí regional, a ti ní 85%, àti achieve 85% aim wa. So strength 85% yẹn á wà, ó máa easy fún wa láti fight total autonomy yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ total autonomy yìí náà tá à ń fà yìí náà ló kọ́kọ́ tẹ̀ wá lọ́wọ́, so be it. Torí pé ibi tá a wà yìí, ibi tí ò so èso rere ni. Mi ò dẹ̀ rí nǹkan kan tó fi hàn wípé bóyá ọ̀la sì máa dáa. Mi ò rí o, mi ò rí o. Èmi ò ní ká síwájú Bọ́lá Ahmed ó fi ipò yẹn sílẹ̀ báyìí, kán parí ọdún 4, ṣùgbọ́n kí wọ́n fi ọdún 4 yìí, kí wọ́n fi pèsè ntí ọmọ Yorùbá ò fi máa sọ̀rọ̀ wọn bí a ṣe ń sọ̀rọ̀ bàbá wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láéláé. Bó ṣe jẹ́ pé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti kú láti àìmọye ọdún, tó jẹ́ pé orúkọ wọn ni àwọn tó fẹ́ kí ayé ó dìbò fáwọn tó fi ń dìbò. Táwọn náà bá lè ṣe é, tán bá lè ṣe é, èmi ò ní wọ́n bú. Tán bá ṣe é, àwọn àrọ́mọdọ́mọ wọn ó máa.